ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن نبينا محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، فيا أيها المشاهدون الكرام في كل مكان، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run. Àwa Ọlọ́run ní alátìlẹ́yìn, àwa ní olùfinimọ̀nà. A ṣe jẹ́rìí wípé kò sẹ́ni tí ẹ̀dá gbọdọ̀ sìn lódodo lẹ́yìn Olúwa ọba wa Allah. Báyìí náà ni a jẹ́rìí wípé Ànábì wa Muhammad, ẹwà Ọlọ́run yìí ní í ṣe ìránṣẹ́ rẹ̀ ni. Ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run tí ò lópin kó máa bá Ànábì àtòun àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà àti gbogbo ẹni rìn lérí ìlànà òjíṣẹ́ ńlá Muhammad títí fi di ọjọ́ ẹ̀san. Olúwa ọba àlekè ọlá ni mo pè yín tí ẹ gbàgbọ́. Ẹ níbẹ̀rù òun ní ohun tí a mọ̀ ní òdodo ìbẹ̀rù. Ẹ má jáde ní ayé yìí àfi kí ẹ jẹ́ mùsùlùmí. Ọlọ́run abẹ́ bá wa bójútó Ìsìlámù wa títí tá a fi pàdé Olúwa ọba wa. Ǹjẹ́ gbogbo ojú tí ń wò wá àti etí tí ń gbọ́ wa, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, àánú rẹ̀ kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. Ma'an bi idhnillahi fi hadha al-liqa. Àwa àti yín pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run nínú ìpàdé yìí fi barnamaj Durusun fil Aqida. A tún pàdé nínú ètò wa yìí tí a mọ̀ ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ níbi ìgbàgbọ́ mùsùlùmí. Taban al-aqida ay aqidatul Muslim, àdìsọ́kàn mùsùlùmí, ohun tó yẹ ká bá lọ́kàn mùsùlùmí, ìgbàgbọ́ mùsùlùmí nahwa rabbi, sí Olúwa ọba rẹ̀, olùtọ́jú rẹ̀. Ǹjẹ́ ibi tí a lọ, mawdu'una fi hadha al-liqa ar-ruknu sadis min arkanil iman, ala wa huwa al-imanu bil qadar. Ibi tí a lọ ní ọjọ́ tí ó ní, a lọ lára ohun tí a mọ̀ ní orígun ẹlẹ́kẹfà nínú àwọn orígun ìgbàgbọ́, èyí tí a mọ̀ sí Ìnígbàgbọ́ sí ohun tá a mọ̀ ní àkọọ́lẹ̀ Olúwa ọba tó kọ lérí ẹnìkọ̀ọ̀kan wa. Eléyìí ọ̀rọ̀ wa tí ò ní kò fẹ́ lọ níbi kí ní jẹ́ kádàrá, wọ́n kọ́ ni o, wọn ò kọ́ ni o, kí ló dé tí wọ́n kọ́, báwo ló ti ṣe rí, báwo ló ti ṣe jẹ́, ní ohun tó jáde kó ní ìgbàgbọ́ mùsùlùmí. Ibi tọ́rọ̀ ti wá ń lọ, ìmánul muslim ayé àkìdátùhù, ìgbàgbọ́ mùsùlùmí nahwa al-qadar, sí ohun tá a mọ̀ ní àkọọ́lẹ̀ Ọlọ́run tó kọ lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ nínú ohun tí a fẹ́ sọ nínú ìjókòó yìí, al-muradu bil-qadar, ohun tí a gbà lérò pẹ̀lú ohun tí a ń pè ní àkọọ́lẹ̀ tọ́lọ́run bá kọ lẹ́yìn nǹkan kọ̀ọ̀kan yìí. Ǹjẹ́ kí ni ohun tó yẹ kó wà ní ọkàn mùsùlùmí nígbàgbọ́ ẹ̀ sólú ẹ̀ bí a bá béèrè lọ́dọ̀ ẹ̀ wípé kí ni ohun tí ń jẹ́ al-qadar? Eléyìí òun ni ohun tí ó gbọ́dọ̀ máa bẹ lọ́kàn mùsùlùmí wípé taqdirullahi ta'ala lil kainat hasaba ma sabaqa bihi ilmuhu waqtadatuhu hikmatuhu subhanahu wa ta'ala. Ǹjẹ́ ìgbàgbọ́ mùsùlùmí níbi ohun tí ń jẹ́ alqadar, òun ni ohun tí mùsùlùmí yóò máa bẹ lọ́kàn mùsùlùmí ni pé àkọọ́lẹ̀ tọlọ́run, ìbùbọ́ Ọlọ́run tọ́ba mi kádàrẹ́ ẹ̀ tó kọ lérí gbogbo ohun tí ń bẹ pátá, ohun tọ́ba yìí kọ yìí lérí gbogbo ohun tí ń bẹ yìí, lérí ìmọ̀ Ọlọ́run tó ṣíwájú lérí àwọn nǹkan wọ̀nyí, níbi tó sì ṣe wọba mi pé kó máa lọ sí. Àní eléyìí òun ni ohun tí ó máa wà lẹ́mìí mùsùlùmí ní ìtumọ̀ ohun tá a mọ̀ ní alqadar, wípé ohun tó bá mi kọ́ lẹ̀ léyìí gbogbo ohun tí ń bẹ pátá, eléyìí táwa mọ̀ àti ohun tá a mọ̀, àmọ́ ohun tí ń kọ yìí hasaba ilmihi as-sabiq, lérí ìmọ̀ Olúwa ọba tó ṣíwájú gbogbo nǹkan àti bọ́ba náà ṣe fẹ́ sí. Níbi ìtumọ̀ yìí, ó ti ṣe èmi àti yín lọ́wọ́ nǹkan púpọ̀ tí a máa ń yọnu sí nínú kádàrá tí kì í sì ṣe ohun tó yẹ ká dá sí, tó jáde kó nínú ìgbàgbọ́ wa, tó jáde kó nínú ìjẹ́ mùsùlùmí, tó jáde kó ní ohun tí a gbọ́dọ̀ bá lọ́kàn mùsùlùmí nahwa rabbihi. Tá bá kó nínú ìpele yìí, èmi àti yín bá ní àgbọ́yé ìpele yìí nípa ohun tí ń jẹ́ kádàrá, a wá bọ́ sí ohun tí a mọ̀ ní ma'na al-iman bil qadar. Bàbá sọ pé kí mùsùlùmí gba ohun tí a mọ̀ ní qadar gbọ́, mùsùlùmí ó máa gba qadar gbọ́, kí ni ìtumọ̀ ẹ̀? Eléyìí huwa al-i'tiqadu al-jazim bi anna Allaha alima ma kana wa ma yakun wa kataba dhalika fi al-lawh al-mahfuz wa huwa khaliqu kulli shay wa malikuhu wa annahu ta'ala huwa alladhi qaddara al-maqadir khayraha wa sharraha wa huluwaha wa murraha wa huwa alladhi khalaqa ad-dalalata wal-hidaya wash-shaqawata was-sa'ada wa anna al-ajal wal-arzaq biyadihi subhanahu wa ta'ala. Qala ta'ala a'udhu billahi minash shaitani rajim inna kulla shay'in khalaqnahu biqadar. Ǹjẹ́ ìtumọ̀ ohun tá a mọ̀ sọ pé ń jẹ́ al-qadar yìí ní ohun tó yẹ kó máa bẹ ní ẹ̀mí mùsùlùmí tí ó máa dúró ìmánì ẹ̀ sí ìtumọ̀ ohun tí ń jẹ́ al-qadar. Eléyìí òun ni ìgbàgbọ́ kan tí ó rinlẹ̀ tí iyèméjì ò wọnú ẹ̀, ìgbàgbọ́ tí ò ní iyèméjì nínú, tí ò ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni. Ohun tó bá sì kọ̀, bẹ́ẹ̀ kọ́. Ohun tó bá ní kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ohun tó bá ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, kò ní iyèméjì nínú wípé kí ni anna Allaha alima ma kana wa ma yakun. Àkọ́kọ́ nínú afẹ́ mú dání nínú ìtumọ̀ yìí, ìtumọ̀ ń pé mo nígbàgbọ́ sí ohun tí a mọ̀ ní al-qadar, ní pé kí n mọ̀ pé dájúdájú Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala, ọba náà mọ ohun tí ń bẹ, lánàá, ohun tí ń bẹ rí, èyí tí ń bẹ lónìí àti èyí tí ò mọ̀ bẹ títí lọ. Ọlọ́run nímọ̀ nípa gbogbo nǹkan. La yakhfa alayhi shay'un fil ardi wala fis sama. Kò sí ohun tó pamọ́ sọ́ba náà nínú ẹ̀dá tó dá, lérí ilẹ̀ ni, ní sánmà ni, kò wá sí ohun tó pamọ́ sọ́ba náà lára ẹ̀dá kọ̀ọ̀kan tó dá. Ẹ̀dá tó dá ò pamọ́ sí ohun tó wá ń bẹ lára àwọn ẹ̀dá yìí náà gan lára kò pamọ́ sọ́ba náà. Gbogbo eléyìí ń bẹ nínú ohun tí ń bẹ lára wípé a mọ̀ tún mọ ohun tí ń jẹ́ al-qadar. Tayyib, ìnígbàgbọ́ léyìí tó já sí pé kò sí iyèméjì nínú ẹ̀, nígbàbá náà nímọ̀ nípa gbogbo nǹkan, ó sì nímọ̀ nípa ohun tí ń bẹ lára gbogbo nǹkan wọ̀nyí, èyí tí ti ń bẹ lánàá, tí ń bẹ lónìí, tí ó mọ̀ bẹ títí lọ. Ohun tó bá mi wá mọ̀ yìí, wa kataba dhalika fil lawhil mahfuz. Ọlọ́run ní kó jẹ́ kíkọ, Ọlọ́run bá mi kọ sínú lawhil mahfuz, tírà ńlá ni èyí tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ní mala'il a'la. Lára àwọn tí ń bẹ nínú ìtumọ̀ ń pé agbakádà ọgbọ́ agbáwọn tá a mọ̀ ní al-qadar, a mọ̀ ń pé wa huwa khaliqu kulli shay, òun náà ni adédà gbogbo nǹkan, ẹni tó dá gbogbo nǹkan pátápátá, huwa Allahu subhanahu wa ta'ala. Ọba yìí náà rabbu kulli shay, òun ni ẹni tí ń tọ́jú gbogbo nǹkan pátá, nǹkan kan ò dára ẹ̀ tọ́jú fún rẹ̀ àyàfi pẹ̀lú ìtọ́jú Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala. Gbogbo eléyìí tá à ń sọ yìí ń bẹ ní abẹ́ ìtumọ̀ ohun tí ń jẹ́ al-qadar, tí ó gbọ́dọ̀ máa bẹ lọ́kàn mùsùlùmí, ó kéwú kò kéwú. Nínú àwọn tí ń bẹ lábẹ́ ìtumọ̀ al-qadari, wa anna Allaha maliku kulli shay. Mùsùlùmí ó tún máa bẹ nínú ẹ̀mí ẹ̀ wípé Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala, òun náà lẹni tó jẹ́ olùkápá gbogbo nǹkan pátá, nǹkan kan ò jáde kúrò lábẹ́ àṣẹ Olúwa ọba wa. Nínú tí ń bẹ lábẹ́ ká nígbàgbọ́ àbí ìtumọ̀ ohun tí ń jẹ́ pé a nígbàgbọ́ sí al-qadar, wa anna Allaha huwa alladhi qaddara al-maqadir. A tún máa gbàgbọ́ wípé Olúwa ọba ọlọ́ba tí ó kádàrá gbogbo nǹkan, ó kọ àkọọ́lẹ̀ gbogbo nǹkan pátápátá bí ó ti ṣe rí. Khayraha wa sharraha, oore rẹ̀ àbẹ̀yí tí ń jẹ́ aburú, aburú yìí yóò máa jẹ́ aburú lé ẹni tí nǹkan yìí ń ṣẹlẹ̀ sí, kì í ṣaburú nínú àkọọ́lẹ̀ Olúwa ọba mi tó kọ, nítorí pé Olúwa ọba wa ọba kan ní tí kì í ṣaburú. Àmọ́ lẹ́yìn ẹni tó kó sẹ́lẹ̀ yìí, ó lè burú lọ́dọ̀ tiẹ̀, ó lè burú lérí ẹ̀. Ọba mi kádàrá àwọn nǹkan wọ̀nyí, ó kọ àkọọ́lẹ̀ àwọn nǹkan wọ̀nyí. Huluwaha wa murraha, ohun tí ń bẹ nínú àkọọ́lẹ̀ wọ̀nyí, nínú ohun tó dùn lọ́dọ̀ ẹ̀dá tẹ́dá ń fẹ́, àtèyí tó kan lọ́dọ̀ ẹ̀dá tó korò lọ́dọ̀ ẹ̀dá tẹ́dá ò fẹ́, ń bẹ lábẹ́ wípé nínú ìnímọ̀ sí ìtumọ̀ ohun tí ń jẹ́ ìnígbàgbọ́ sí ohun tí a mọ̀ ní al-qadar, á tún gbà wípé gbogbo eléyìí náà ń bẹ nínú àkọọ́lẹ̀ tó bá mi kọ. Nínú ẹ̀ náà, anna Allaha khalaqa ad-dalalata wal-hidayah. Olúwa wa ọba àlékiọlá khalaqa ad-dalala, òun ló ṣẹ̀dá ohun tí a mọ̀ ní ànù, òun náà lọ́ba tó ṣẹ̀dá ohun tí a mọ̀ ní ìmọ̀nà. Wash-shaqawata was-sa'ada, ìṣorí ibú, ìṣeríire, kọ́lọ́run wa kó jẹ́ kí ríire kó kàn wọ́n sẹ́mi àti yín. Olúwa ọba mi náà ló kọ́ àkọọ́lẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wa anna al-ajala wal-arzaqa biyadihi subhanahu wa ta'ala. Nínú ìtumọ̀ wípé ẹ̀dá nígbàgbọ́ sí ohun tá a mọ̀ ní al-qadar ní pé a máa gbà wípé àsìkò tẹ́dá ó lò láyé àti gbogbo ohun tí ẹ̀dá ó fi ṣọmọlúwàbí ẹ̀ láyé, tí ó jẹ, tí ó mu, tí ó ná, tí ó lò, biyadihi subhanahu wa ta'ala, ọwọ́ Olúwa ọba wa Allah ní bẹ́ẹ̀. Ọlọ́run sọ fún wa nínú al-Qur'an, inna kulla shay'in khalaqnahu biqadar. Àwọn Ọlọ́run ọba, gbogbo nǹkan pátá aṣẹ̀dá ẹ̀ pẹ̀lú pé àpè gbogbo akọ àkọọ́lẹ̀ báwo ni ó ti ṣe rí. Jẹ́mọ́ bí a bá ní ìgbàgbọ́ sílé yìí, bá ní ìtumọ̀ eléyìí, Yóò gbé wa jáde kóònù ohun tí ó kàn wá, èyí tí a ń dá sí, ibi tójú wa ò lè dé tí a fẹ́ rí, ibi tí mọ̀ wa ò lè dé tá a fẹ́ sọ nípa ẹ̀, ohun tí ò ṣojú wa tá a fẹ́ wá sọ̀rọ̀ bí wípé àgàn ni ẹ̀. Ǹjẹ́ eléyìí orígun kan ni, eléyìí orígun kan ni inú àwọn orígun mẹ́fẹ̀ẹ̀fà tí ń gbé ohun tí a mọ̀ ní ìgbàgbọ́ mùsùlùmí dúró tí a gbọ́dọ̀ rí lára wa. Bàbá ní eléyìí, nahwa rabbina, sí Olúwa ọba wa, istarahna, àti sinmi kó níbi wàhálà, kó níbi ìdààmú, kó níbi fìtínà, kó níbi ìlàlà tí kìí ṣe ti mùsùlùmí. Bàbá mọ̀ wípé Olúwa ọba wa, ọba náà ló nímọ̀ níbi gbogbo nǹkan, kò sí ohun tó pamọ́ sí, ó sì kàkọ́lẹ̀ gbogbo nǹkan. Òun náà lọ́ba tó ṣẹ̀dá gbogbo ohun pátá. Ìkápá gbogbo ohun tó ṣẹ̀dá yìí ọwọ́ ẹni ń bẹ. Ó kọ àwọn nǹkan wọ̀nyí sínú tírà yìí, èyí tí ó dùn nínú ohun tí ń kángun sọ́dọ̀ wa, èyí tó korò nínú ẹ̀, ohun táwa ń pè lóore ń bẹ, èyí táwa ń pè láburú ń bẹ, gbogbo ẹ̀ pátápátá oore látọ̀dọ̀ Olúwa ọba wa. Àmọ́ gbogbo ohun táà sọ pé Olúwa ọba wa kọ́ yìí, tá a fi ní dá sí ohun tí ó kàn wá. Ọ̀rọ̀ àkọ́kọ́ àbíbi tọ́rọ̀ yìí ti gbé bẹ̀rẹ̀ níbi ohun tí ń já sí, níbi ohun tí a gbà lérò pẹ̀lú kádàrá yìí, Ọlọ́run kọ àwọn nǹkan wọ̀nyí hasaba ilmihi sabiq ala al-abd, lérí ìmọ̀ Olúwa ọba tó ti ṣíwájú lérí ẹrú, pé bẹ́ẹ̀ wo bá dáyé báyìí ni ó ti rìn, báyìí ni ó ti tọ̀ ọ́. Ǹjẹ́ ìnígbàgbọ́ sí ohun tí a mọ̀ ní ìtumọ̀ kádàrá yìí, ọ̀rọ̀ yẹn ni fún mùsùlùmí níbi tí a ti ṣe sọ yìí. Eléyìí ni àkídà, ní ìgbàgbọ́ mùsùlùmí. Òun la fi sọ níbẹ̀rẹ̀ wáàsí wa wípé wáàsí ń lọ níbi àkídàtul Muslim nahwa al-qadar, ìgbàgbọ́ mùsùlùmí, ìrìn mùsùlùmí, ìròrí mùsùlùmí, ìwòye mùsùlùmí sí ohun tá a mọ̀ ní qadar. Eléyìí ni ìròrí mùsùlùmí. Bí bá wá ń jáde kó nínú ohun tí à ń sọ yìí, a mọ̀ mọ̀ pé mùsùlùmí tí ń jáde kó nínú eléyìí, ń jáde kó nínú àkídà, ń jáde kó nínú ìgbàgbọ́ ẹ̀. Bí yẹn bá ti wá jáde kó nínú ìgbàgbọ́ ènìyàn, yóò bọ́ sínú ìgbàgbọ́ onígbàgbọ́. Ohun tó fẹ́ wá bọ́ sí nínú ìgbàgbọ́ onígbàgbọ́ yìí, kó fúrún ṣe kèfèrí sólówó ọba wa ni. Nítorí méjì náà ni, kò pẹ́ mẹ́ta. Kó nígbàgbọ́, ká gbọ́ Olúwa ọba wa gbọ́, àbẹ́ni tó folúwa ọba ẹlẹ̀ tí yóò gbàgbọ́ yóò gba nǹkan míì gbọ́. Ìnígbàgbọ́ sólúwa ọba ẹ̀, eléyìí ni ó mú ṣe kèfèrí sí nǹkan míì. Ìwà nígbàgbọ́ sí nǹkan míì ni òun ni ó mú ṣe kèfèrí sólúwa ọba ẹ̀. Wa man yakfur bit-taghut wa yu'min billah faqad istamsaka bil-urwatil wuthqa. Ẹnikẹ́ni tó bá ṣàì gbàgbọ́ sí gbogbo ohun táwọn èèyàn ń gbàgbọ́ lẹ́yìn Olúwa ọba Allah subhanahu wa ta'ala, wa yu'min billah, tó wá fi gbàgbọ́ ìfọlúwọ́ ọba rẹ̀ Allah, eléyìí ni ó ti gbọ́ okùn tó yìí tí ò ní já láíláí, èyí tí ń jẹ́ okùn eríire ní ayé, ní kọ̀kọ̀ sàárè àti ní gbangba kìámà, ó ti gbà mú. Abẹ́ Ọlọ́run ọba aláàánú jùlọ kọ́kẹ́ mi àti yín kó fẹ́ àwọn ẹni. Al-Qur'ani jẹ́ eléyìí fún wa pọ́lọ́run kádàrá gbogbo nǹkan. Tá bá wọnú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá bá wo alhadithul mashhur, hadith yìí ni tó gbajúmọ̀, èyí tá a mọ̀ ní hadithu Jibril alayhi salam, tá ń pè ní hadithu Jibril, nígbàtí malaka Jibril wá bá Ànábì wa Muhammad alayhi salam sallallahu alayhi wa sallam, tí ń bi léèrè, tó sọ fún Ànábì sallallahu alayhi wa sallam, fa akhbirni anil iman. Ànábì, fún mi ní ìrò nípa ohun tí ń jẹ́ al-iman. Ànábì ka àwọn òpó yìí tó gbé ìmánì dání mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí, Ànábì ka fún sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tí ń jẹ́ ìgbàgbọ́: an tu'mina billah wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wa tu'mina bil qadar khayrihi wa sharrihi. Nígbàgbọ́ nínú Olúwa Ọba Allah subhanahu wa ta'ala. A ti sọ̀rọ̀ nípa ohun tí ń jẹ́ ìnígbàgbọ́ sólúwa Ọba wa lọ. Gbọ́ àwọn màláíkà Ọlọ́run gbọ́, Wípé àwọn ẹ̀dá kan ni wọ́n tọ́lọ́run dá wọn látara ìmọ́lẹ̀. Ibadun mukramun, ẹrú alápọ̀nlé ni wọ́n jẹ́. La ya'suna Allaha ma amarahum, wọn kì í ṣe Ọlọ́run, wọn kì í yẹ Ọlọ́run, wọn kì í yẹ ẹ̀tọ́ Ọlọ́run níbi ohun tó bá mi pa wọ́n láṣẹ ẹ̀. Ká nígbàgbọ́ sí wọn pé wọ́n ń bẹ. Báyìí náà ni ká gbàgbọ́, ìnígbàgbọ́ sí tírà Ọlọ́run, àwọn tírà ẹ̀ tó fi rán àwọn ànábì ẹ̀ sí wa. A ti ṣàlàyé lérí eléyìí náà, ìgbà àwọn tírà yìí gbọ́, èyí tó kángun sáwa lásìkò yìí tá a fẹ́ gbàgbọ́, òun náà ní Al-Qur'an al-Karim. Àwọn tó ṣíwájú ni a máa gbà wọ́n gbọ́ wípé tírà ni tọ́lọ́wọ́n bá sọ kalẹ̀ fáwọn ìránṣẹ́ kan, àmọ́ ohun tí ń bẹ nínú ẹ̀ kì í ṣe ìlànà wa. Ibo ni ìlànà tí wá wà? Fil Qur'an al-Karim, ń bẹ ní Al-Qur'an alápọ̀nlé fún wa. Ohun tá a bá rí nínú Al-Qur'an nínú àṣẹ, òun ni ohun tá a fẹ́ tẹ̀lé. Ohun tá a rí nínú Al-Qur'an nínú èèwọ̀, òun ni ohun tá a fẹ́ tẹ̀lé. Eléyìí lára ìgbàgbọ́ wa sáwọn tírà Ọlọ́run ló wà. Ìnígbàgbọ́ sáwọn ìránṣẹ́ Olúwa bá ipe àwọn kan bẹ nínú ènìyàn, istafahumullahu bi risala, Ọlọ́run ṣe àwọn ẹlẹ́ṣà pẹ̀lú iṣẹ́ tó rán wọn. Iṣẹ́ tó wọ́n rán yìí, risala, hadhihi risala istifa, iṣẹ́ tó Ọlọ́run bá gbé lé wọn lọ́wọ́ tó rán wọn yìí, tó fi ṣe wọ́n ní ìránṣẹ́ yìí, ó wọ Ọlọ́run ló ṣe àwọn ẹlẹ́ṣà ẹ̀. Iṣẹ́ kan kọ́ ni wọ́n ṣe débẹ̀, ìfaragbọ́lẹ̀ kan kọ́ ni wọ́n bá débẹ̀, tí ń túmọ̀ sí pé bó ṣe lè wù kẹ́dà gan alára kó sin lọ́hun tó lásìkò yìí, kò lè di ìránṣẹ́ Ọlọ́run, kò lè di ànábì Ọlọ́run. Nínú ìgbàgbọ́ mùsùlùmí lélẹ́yìí wà ní pé ní gbogbo àtà bá ń gbọ́ nínú ayé tiwa yìí wípé ẹnìkan pèrè ẹ̀ ní nàbì, ẹnìkan pèrè ẹ̀ ní rọ̀ṣọ́l, ìgbàgbọ́ tí ń bẹ lẹ́mìí wa yóò tún mọ̀ lọ́mọdé lágbájá ni òpùrọ́ ni. A nídìí kankan lọ́dọ̀ ẹ̀. Òun ó wù kálíjẹ̀nù gbélé lọ́wọ́, òun ó wù kí ṣètọ́nù gbélé lọ́wọ́, a nídìí pa fẹ́ yẹ̀ wò pẹ̀lú ẹ̀, nítorí pé kí ni iṣẹ́ ti pinnu lérí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Iṣẹ́ ti pin lérí ànábì sallallahu alayhi wa sallam tí ò sójú iṣẹ́ kan lẹ́yìn, bẹ́ẹ̀ ni kò sí ànábì kan lẹ́yìn sallallahu alayhi wa sallam. Báyìí náà nínú ìgbàgbọ́ wa, al-imanu bil yawmil akhir, a ní ìgbàgbọ́ sí ọjọ́ tí a mọ̀ ní ọjọ́ kẹyìn. Nínú ìgbàgbọ́ mùsùlùmí, a mọ̀ ní ìgbàgbọ́ sí ohun tí a mọ̀ ní al-qadar, èyí tí a ń sọ̀rọ̀ lérí ẹ̀. Ǹjẹ́ àwọn òpó mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí, òun ni ohun tí a mọ̀ ní òpó orígun èyí tó gbé ohun tí a mọ̀ ní ìmánì ẹ̀dá dání, ìmánu mùsùlùmí dání nahwa rabbihi. Bọ́kàn bá wá ń yẹ̀ nínú àwọn nǹkan wọ̀nyí, ká mọ̀ mọ̀ pé ìmánì wa ti dànù. Ọlọ́run àbẹ̀yẹ má jẹ́ kí ìmánì ẹnìkọ̀ọ̀kan wa kí ó dànù. A ní ká nígbàgbọ́ sí ohun tó bá mi kọ́ lérí ẹnìkọ̀ọ̀kan, ká nígbàgbọ́ sí ohun tí a mọ̀ ní al-qadar khayrihi wa sharrihi, oore tí ń bẹ nínú qadar yìí àbí aburú tí ń bẹ nínú ẹ̀. A ní àtòrè yìí àtàbúrú yìí binisba ila Allahi subhanahu wa ta'ala khayr, níbi pé káṣàfi tiẹ̀ sólúwọ́ bá wa èyí tó kàkọ́lẹ̀ àwọn nǹkan wọ̀nyí, kò sí yàtọ̀ láàrin méjèèjì. Ohun táwa ń pè ní oore oore ni, ohun tá ń pè láburú oore ni, tí túmọ̀ sí pé kò sí èyí tó burú nínú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ lérí ẹni tí nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀ sí, ẹni tí àwọn nǹkan wọ̀nyí ń kángun sọ́dọ̀ ẹ̀, omi ò mọ̀ bẹnu tí ń kángun sọ́dọ̀ ẹ̀, èyí tó kángun sọ́dọ̀ ẹ̀ yìí oore ni o, èyí tó kángun sọ́dọ̀ ẹ̀ yìí aburú ni. Àmọ́ wá súnmọ́ kémi àti ká má mọ ohun tí a fẹ́ pè ní aburú, ká má wọ́n pé aburú náà ó wà nínú pé ká gba tayé lọ́wọ́ èèyàn, ká gbé tàlùkìyámọ̀ fún, aburú kan sí mbẹ̀. Ẹni tá a gba tayé lọ́wọ́ ẹ̀, tá a wá gbé oríire ayé àti àlùkìyámọ̀ fún, oore ní bẹ́ẹ̀ fún. Ẹni tí ń bẹ nínú tayé, tá ń gbé tayé yìí yóò kóba níbi tọlọ́hun, tọlọ́hun wa ní òun gba tayé ní lọ́wọ́ ẹ̀, òun fi ti ohun tí ó jẹ́ oríire sàárè tàlùkìyámọ̀ fi parọ̀ fún, oore ní fún. Àmọ́ wọn lè máma, ó lè máa bara jẹ́, ó lè máa sunkún eléyìí. Ǹjẹ́ eléyìí ohun tí ń jẹ́ aburú, aburú ẹ̀dá yóò máa wà níbi dalalatuhu Wa shaqawatuhu fi umuri dinihi, aburú máa wà níbi àánú ẹ̀ àti ìṣeríbú ẹ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀, níbi àlámọ̀rí ẹ̀sìn ẹ̀. Ǹjẹ́ níbi gbogbo ìgbà tí èèyàn bá rí tọlọ́run ṣe, gbogbo ìgbà tí èèyàn bá ń jìnnà sí tọlọ́run, ìgbà náà ni ó mọ̀ pé ohun tóun bẹnu ẹ̀ yìí aburú ni. Bó bá wà mọ̀ pé aburú ni, la yajuzu lahu al-ihtijaj bil qadar, kò lẹ́tọ̀ọ́ fún ìgbà náà kó máa fi kádàrá fi ṣàwíjàre wípé Ọlọ́run náà ló kọ́. Nígbà tó kọ́, bó ti ṣe mọ̀ ọ́ sí òun ló fi kọ́ ọ́. À ń bọ̀ wá bẹ̀ níbi maratibul qadar, àwọn ipò ìpele èyí tí kádàrá ń gbà tó sì yẹ pé kí mùsùlùmí gbọ́dọ̀ gbàgbọ́. A ní ohun tá à ń sọ fúnra wa nínú ìjókòó yìí kì í ṣe pé ó wà kò sí, àbí kémi àti yín ká máa yọnu sí ohun tí ó kàn wá, àbí kémi àti yín ká máa dá síbi sí ohun tó ju ọ̀ tó, àbí mi àti yín ká máa fi làákàyè wa fi wo ohun tó já sí pé ìmọ̀ ọ̀ lè débẹ̀ láyéláyé. Tí wàá ní wípé kí ni ma aqidatul Muslim nahwa al-qadar, kí ni ìgbàgbọ́ mùsùlùmí, báwo ló ti ṣe yẹ kí mùsùlùmí rí sí ohun tá a mọ̀ ní al-qadar, àkọọ́lẹ̀ Ọlọ́run tó bá mi pè gbogbo lérí ẹnì kọ̀ọ̀kan. Eléyìí lójúṣe wa, eléyìí ni ìlànà wa, eléyìí ni ohun tó yẹ ń pé kárìn lérí ẹ̀ tá a fi ní fẹnu kọ, eléyìí ni ohun tí a wà lérí ẹ̀ tá a fi ní dànù kúrò níbi tó lówó wa subhanahu wa ta'ala, tá a sì máa fi bẹ́ẹ̀ lérí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́ Ọlọ́run ọba ọba aláàánú jùlọ kó mímì àti yín dúró lérí ohun tá a mọ̀ ní òdodo níbi tó bá náà ti ṣe fẹ́ tó sì fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Hadha wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira. Amma ba'du, faya ayyuhal mushahiduna al-kiram, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́ẹ̀kan sí, ọpẹ́ ní fún Olúwa bá wa Allah. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run tí ó lópin kó máa bá Ànábì wa Muhammad àti àwọn aráalé ànábì àtàwọn sàhábà. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, tí ẹ ń gbọ́ wá, a ní ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run lẹ́ẹ̀kan tó máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ma'an muwasalatan fi mawdu'ina imanul Muslim, aqidatul Muslim nahwa al-qadar. Àwa àti yín bákan náà, a máa tẹ̀síwájú nínú àkọlé wa yìí tí a ń bá bọ̀, tí a mọ̀ ní ìgbàgbọ́ mùsùlùmí sí àkọọ́lẹ̀ Olúwa Ọba tó kọ́lé gbogbo nǹkan. A ní eléyìí kì í ṣe wípé a fẹ́ fi sọ ohun tí ojú wa ò tó, àbí ká fi mọ́ sọ̀rọ̀ sí ohun tí mọ̀ ọ̀ lè tó, bí kì í bá ṣe wípé kí ni ká mọ̀ kí ni ojúṣe wa, kí ni ààlà wa, ká sì dúró ńbẹ̀. Níbi tá a bọ́wọ̀ dé, maratibul qadar, àwọn ipò tàbá sọ pé Ọlọ́run kádàrá, ó kọ àkọọ́lẹ̀ nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní yọnu sí ohun tí ò kàn ó ṣe kọ́, kí nìdí, òun náà ló kọ́ yìí, òun náà ló ṣe yìí, kí wàá ní ohun tó fẹ́ jẹ́ àwọn níyà fi ṣe. Wa ma rabbuka bizzallami lil abid. Olùwọ́ba rẹ̀ kì í ṣọba alábòsí lérí ẹrú, kì í sì ṣọba tá a gbọ́dọ̀ fi àbòsí fi ròyìn ẹ̀. Òun náà gan lára fúnra ara rẹ̀ ó ṣàbòsí ṣíṣe ní èèwọ̀ fún rẹ̀. Nínú alhadithul qudusi, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, olùwọ́ba àlekè ọlá sọ fún wa wípé inni haramtu dhulma ala nafsi, inni haramtu dhulma ala nafsi.
Waja'altuhu bainakum muharrama fala tazalamu. Èmi fún ara mi, èmi Olúwa Ọba Allah subhanahu wa ta'ala, Olúwa Ọba ń sọ bẹ́ẹ̀ fún wa. Níbi dájúdájú òun ṣàbòsí léèwọ̀ léyẹ̀mí tó ń gan lára. Ó ṣe léèwọ̀ fún ara ẹ̀, bẹ́ẹ̀ ló sì ṣe ní èèwọ̀ láàrin àwa náà síra wa. Ọlọ́run ní la tadhalamu la yadhlimu ba'dukum ba'da, kápá kan má ṣàbòsí apá kan. Ǹjẹ́ eléyìí ni ìgbàgbọ́ mùsùlùmí? Ànígbàgbọ́ wa ni pé gbogbo ohun tó bá mi kọ ní àkọọ́lẹ̀ lérí ẹ̀dá kọ̀ọ̀kan, lérí ẹ̀wọ́ kọ̀ọ̀kan, kò sábòsí nínú ẹ̀. Tá a fi mọ̀ nígbò kò sábòsí nínú ẹ̀, a gbọ́dọ̀ mọ ìpele tí wà sí dé, èyí tí a mọ̀ ní maratibul qadar, àwọn ìpele ìpele ipò tí kádàrá gbà, àkọọ́lẹ̀ tọ́lọ́run bá mi kọ tó gbà. Lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀, ó kọ, ó kọ, àgbọ́yé wa ní kí ó kọ́. Ǹjẹ́ yajibul ìmánu bí maratibil qadar al-arba, ọ̀rọ̀ yẹn ni fún wa ìnígbàgbọ́ sí àwọn ìpele mẹ́rẹ̀ẹ̀rin èyí tí ohun tá a mọ̀ ní àkọọ́lẹ̀ Olúwa ọba mi tó kọ lérí ẹ̀dá kọ̀ọ̀kan gbà kọjá. Al-ula min hadhihi al-maratib martabatul ilm. Àkọ́kọ́ nú àwọn ipò mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí àbí àwọn ìpele kọ̀ọ̀kan mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí, àkọ́kọ́ ń bẹ al-ilm, ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ níbi ohun tó kọ. Eléyìí ìtumọ̀ nu'min bi'ilmi Allahi shamil al-muhit bi kulli shay'in jumlatan wa tafsila. A nígbàgbọ́ ní ìgbàgbọ́ tó dájú sí ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ tó jẹ́ tọlọ́run Allah subhanahu wa ta'ala, ìmọ̀ tó kó gbogbo nǹkan jọ, tó wọ́n kíká gbogbo nǹkan, tó já sí pé kò fi nǹkan kan lẹ̀. Aṣọ síwájú pé la yakhfa alayhi shay'un fil ardi wala fis sama, kò sí ohun tó pamọ́ sí lérílẹ̀, nínú ilẹ̀, ní sánmà, kò sí ohun tó pamọ́ sọ́ba náà. Ẹ̀dá kan ò pamọ́ sí ohun tí wọ́n ń bẹ lára ẹ̀dá kọ̀ọ̀kan ò pamọ́ sí. Kọ́dà ohun tó pamọ́ sí ẹ̀dá nu ohun tí ń bẹ lára ẹ̀dá kò pamọ́ sí Olúwa Allah subhanahu wa ta'ala. Allahu akbar. Ohun tí ń bẹ lára tèmi tèmi ò mọ̀, tí ń bẹ lára tìwọ́ náà tí yóò mọ̀, Olúwa bá mi nímọ̀ nípa ẹ̀. Ó nímọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí jumlatan wa tafsila. Àní bàbá ń kó ẹ̀dá kọ̀ọ̀kan jọ nípa àwọn ẹ̀dá báyìí, Olúwa bá mi mọ̀ nípa wọn. Ká tó máa wá wara ẹ̀dá kọ̀ọ̀kan lọ níbi ohun tí ń bẹ kínníkínní, ohun tí ń jẹ́ tẹnì kọ̀ọ̀kan, ó nímọ̀ nípa ẹ̀. Ìmọ̀ wo ni? Ìmọ̀ Olúwa bá mi láyéláyé. Ìmọ̀ wo ni? Abadan, ìmọ̀ ọba náà tó jẹ́ ìmọ̀ gbére. Kì í ṣọba tí ó mọ̀ rí, ó mọ̀ rí, ó mọ̀ lónìí. Ìmọ̀ ẹ̀ ìmọ̀ títí lọ ni tí ò sí ohun tí ń yẹ ìmọ̀ náà o. Ìmọ̀ ẹ̀ wá ní ìmọ̀ tó ṣe déédéé ni, tí kì í ṣe ìmọ̀ tá a mọ̀ wò ó bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀ mọ́ rárá. Qala ta'ala, Olúwa bá sọ fún wa wípé lita'lamu anna Allaha ala kulli shay'in qadir wa anna Allaha qad ahata bi kulli shay'in ilma. Gbogbo ohun tá a ṣe yìí tí ẹ lè mọ̀ ìpinnu ọba Allah subhanahu wa ta'ala alágbára lé gbogbo nǹkan. Báyìí náà ká lè mọ̀ ìpinnu ọba Allah subhanahu wa ta'ala ahata bi kulli shay'in ilma. Ọba náà rọ́kìríkà gbogbo nǹkan, ó yíká gbogbo nǹkan pẹ̀lú ìmọ̀ ẹ̀. Ar-Rahmanu ala al-arshi istawa. Ọba kan ní tí ń bẹ lérí àga àrọ̀ṣí ẹ̀. Wa ilmuhu ahata kulla shay. Ìmọ̀ ọba náà ó yíká gbogbo nǹkan, kò fi nǹkan kan lẹ̀. Eléyìí a mọ̀mọ̀, a nígbàgbọ́ bẹ́ẹ̀ lára kádàr, lára ohun tá a mọ̀ ní alqadar. Ǹjẹ́ tá a bá sọ pé ẹ̀dá gba ohun tá a mọ̀ ní kọ́dàrú gbọ́, ó gbọ́dọ̀ gba àwọn ìpele tí kọ́dàrú gbà, ó gbọ́dọ̀ gbàgbọ́. Eléyìí ní ìpele alákọ̀ọ́kọ́, al-ilm. Ìpele ẹlẹ́kejì, alkitaba, àkọsílẹ̀ tó bá mi kọ. Níbí ìlèmi àti láti nínú àwọn ohun tó jẹ́ àṣìṣe wa yóò ti máa hàn sí wa.
Nítorí ohun tèmi àti yín mọ̀ ṣíwájú rí, àbí ohun tèmi àti yín ta máa ń yọnu sí ní pé ó kọ, ó kọ, ó kọ, ó kọ. A mọ̀ wípé ohun tó kọ, ibì kan ló ti bẹ̀rẹ̀ kó tó wá kan kíkọ. Ìdáni kì í ṣe kíkọ ni ohun tó ṣíwájú. Ohun tó ṣíwájú ni kí ni? Ilmuhu subhanahu wa ta'ala, ìmọ̀ ọba náà lé gbogbo ohun tó fẹ́ kọ. Ìmọ̀ yìí ṣíwájú. Lẹ́yìn ní al-martabatu thaniya, ohun tó tẹ̀lé ìmọ̀, ìpele lẹ́kejì, ìpele kejì, alkitaba, ohun tó bá mi kọ lákọọ́lẹ̀. Fanu'min anna Allaha subhanahu wa ta'ala kataba al-maqadira fi al-lawhil mahfuz. Àmọ́ polówó ọba wa, mímọ́ ọba náà, a mọ̀ nígbàgbọ́ sí pé ó kọ àkọọ́lẹ̀ gbogbo nǹkan sínú tírà tá a mọ̀ ní lawhil mahfuz tí ń bẹ ní sámà. Ọlọ́run bá mi kọ gbogbo nǹkan sínú ẹ̀. Al-Qur'ani sọ fún wa, ma farratna fil kitabi min shay thumma ila rabbihim yuhsharun. Ọlọ́run ní àwọn olówó ọba wa, ma tarakna fil kitabi min shay, àfi nǹkan kan lẹ̀ nínú tírà yìí tí a kọ̀kọ́ lẹ̀ síbẹ̀. Mimma kana wa ma yakun, ohun tí ti ń bẹ àti ohun tí ó máa bẹ, Ọlọ́run bá mi kàkọ́lẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ohun tó tóbi lọ́dọ̀ tiwa àti ohun tó kéré lọ́dọ̀ wa ń bẹ lákọọ́lẹ̀ nínú tírà yìí. Ọlọ́run ní ọ̀dọ̀ Olúwa náà lápadà kójọ sí ní ọjọ́ ọjọ́ kan. Ọlọ́run kò ṣe ní ọjọ́ rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ báyìí a mọ̀ wípé àní ìpele ẹlẹ́kejì tó yẹ kí ẹ̀dá gbàgbọ́ nínú àwọn ọ̀nà ètò bá mi gbà fi kọ̀kọ́lẹ̀ lérí ẹ̀dá, òun ni ohun tó kọ náà. Ohun tó ṣíwájú ohun tí ń kọ yìí, ilmuhu subhanahu wa ta'ala, ìmọ̀ ẹ̀ tí ń túmọ̀ sí pé ohun tó mọ̀ nípa mi, tó mọ̀ nípa àwọ̀, tó mọ̀ nípa ohun tá a fẹ́ ṣe bá a bá dáyé, tó mọ̀ rìn sí wa nímọ̀ tó já sí pé ìmọ̀ tó ti ṣíwájú àwa náà gan alára, òun ló kọ lérí ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ a níbi tí ọ̀rọ̀ ń lọ lọ́jọ́ títí ni? Kì í ṣọ̀rọ̀ wípé ó wà bí ó sì, kì í ṣọ̀rọ̀ àtakò, kì í ṣọ̀rọ̀ fàǹfà. Ohun tí à ń yìn tí ẹ̀ fúnra wa, tá à ń tíráyè láti ṣàlàyé ẹ̀ fúnra wa ní pé kí ni ìgbàgbọ́ mùsùlùmí sí ohun tá a mọ̀ ní kọ́dà, tí ń túmọ̀ sí pé ní gbogbo ìgbà tó bá ti ń jáde kúrò nínú ohun tí wàásí ń sọ yìí, àbí tó ti ń jáde kúrò nínú ẹ̀, ohun tó wọ́n tún sílé ohun tí ń jẹ́ ìgbàgbọ́ mùsùlùmí mọ́. Ẹni bá jáde kúrò ní ohun tá à ń lọ yìí, ó ti gba nǹkan míì gbọ́ lẹ́yìn Olúwa Ọba. Ẹni bá jáde kúrò ní ohun tá à ń sọ yìí, ó ti nígbàgbọ́, ó ti lo kọ́dà, ó ti lo ohun tá a mọ̀ ní ìgbàgbọ́ níbi àkọọ́lẹ̀ Ọlọ́run sọ́nà mí yàtọ̀ sí ohun tá à ń sọ yìí. Al-Qur'ani sọ fún wa wípé wa ma ya'zubu an rabbik min mithqali dharratin fil ardi wala fis samai wala asghara min dhalika wala akbar illa fi kitabin mubin. Kò pamọ́ sí Olúwa Ọba rẹ̀ ohun tó kéré bí ọmọ náà gún, ó kéré táàrí ohun tá a lè fi wé ní sánmà, ó kéré ní ohun táàrí ohun tá a lè fi wé nínú ilẹ̀ àbí ní sánmà. Kódà kó tó wá kéré ju ohun tí ó ń kéré ju ohun tí fi ń kéré lọ ni, àbí kí nǹkan ọ̀hún tó tóbi ju ohun tí fi ń tóbi lọ, kò pamọ́ sí Olúwa Ọba wa. Fi kitabin mubin. Eléyìí ń bẹ nínú tíra. Tíra òun tíra tó já sí pé gbogbo nǹkan ló hàn nínú ẹ̀ tí ò sí nǹkan kan tó pamọ́ sí Olúwa Ọba mi nínú ẹ̀. Ǹjẹ́ ìpele elékejì lélẹ́yìí inú ìpele tí alqadar, àkọọ́lẹ̀ tó bá mi kádàrá fún ẹ̀dá yóò máa rìn lérí ẹ̀. Ẹlẹ́kẹta, almashi'a, ohun tó bá mi tó nímọ̀ ẹ̀, ohun tó bá mi tó kọ, ìmúṣẹ ìwáyé nǹkan náà, ìṣẹ̀lẹ̀ nǹkan náà, ó wà pẹ̀lú ìwù Ọlọ́run. Yóò wù ní ó fi ṣe, yóò wù ní ó fi ṣẹlẹ̀. Eléyìí náà bákan náà, a mọ̀ nígbàgbọ́ nu'minu bí mashi'atillahi annafidhati fi jami'il kainat fama sha'a kan wa man lam yasha lam yakun. A mọ̀ nígbàgbọ́ sí ẹ̀wù Ọlọ́run lérí nǹkan kọ̀ọ̀kan pé ó wù ní ó máa fi ṣẹlẹ̀. Wúwo Ọlọ́run tí ó máa fi jẹ́ kí nǹkan náà máa wá sí ìmúṣẹ, kó máa wá sínú ìgbésí ayé lára gbogbo ohun tí ń bẹ pátá léyìí tá a mọ̀ àti èyí tá a mọ̀. Ǹjẹ́ ohun tó bá wọ Ọlọ́run, fama sha'a kawnuhu, fama sha'a Allahu kawnahu sha'a. Ohun tó bá wọ Ọlọ́run pé kí nǹkan ọ̀hún máa bẹ, yóò máa bẹ.
Fahuwa ka'inun la mahala. Eléyìí ni ohun tí ó máa bẹ, òun ni ohun tá a máa rí. Kò sí báwa ti lè dọ́gbọ́n náà tó bá a ṣe lè ṣe. Al-Qur'ani sọ fún wa wípé wa rabbuka yakhluqu ma yasha wa yakhtar. Olúwa ọba rẹ̀, òun lọ́ba tí máa ń ṣẹ̀dá ohun tó bá wù, òun náà sì lọ́ba tí máa ń ṣẹ̀ṣà ohun tó bá wù. Àmọ́ dá ohun tó bá wù lọ́lá, àmọ́ dá wọn lọ́lá jura wọn lọ. Gbogbo eléyìí nínú ètò Ọlọ́run ọba ló wà. Ìdán nínú àwọn ibì kan táwa máa ń sáré sí tẹ́lẹ̀, ọkàn ni nígbà ṣe bó òun ló wù náà mọ̀, òun ló wù. Àmọ́ ohun tí ń wù ń pé kó máa jẹ́ ṣíṣe, tí fi ń jẹ́ ṣíṣe lábẹ́ ẹwu ẹ̀, lábẹ́ àṣẹ ẹ̀ nì, bákan ló mọ̀ ọ́ sí, bákan ló rí ọ sí. Ẹ̀dá kan ló mọ̀ ń pé bó bá wáyé ó rí ohun tó fẹ́ jẹ́ nínú ayé, òun ló kọ́lé ẹ lérí. Ọlọ́run abẹ̀yàn ṣe wá lẹ́rú rẹ̀, ṣe wá lẹ́ni tí ó jẹ́jẹ́ rẹ̀ fún èrò Olúwa ọba wa. Eléyìí ni ipò ẹlẹ́kẹta. Lára ipò ẹlẹ́kẹta yìí, Al-Qur'an sọ fún wa wípé walau sha'a rabbuk laja'ala an-nasa ummatan wahida. Tó bá já sí pé owó Olúwa ọba rẹ ni, ó rọ̀ Ọlọ́run láti lè ṣe gbogbo àwọn ènìyàn ní ìjọ kan náà, tí gbogbo wa tá a sì gbàgbọ́, tí gbogbo wa tá a gbọ́ Olúwa ọba wa gbọ́, tá a sì mọ̀ ṣe tọ́lọ́run tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn eléyìí, ipò ẹlẹ́kẹta nínú àwọn ipò tí al-qadar tó gbà. Ẹlẹ́kẹta yìí, al-khalq wal-ijad, ìṣẹ̀dá nǹkan, ìmú nǹkan náà wá sínú ayé àbí nínú rírí tá a mọ̀ rí gbé nǹkan báyìí ń bẹ, a rí nǹkan báyìí, a mọ̀ nǹkan báyìí. Gbogbo ẹ̀ náà nínú ipò tí àkọọ́lẹ̀ Olúwa ọba mi gbà lérí ẹ̀dá náà níbẹ̀. Ǹjẹ́ Ọlọ́run kọ àkọọ́lẹ̀? Ipò ẹlẹ́kẹrin, ìpele ẹlẹ́kẹrin tí ohun tó bá mi tó kọ tó gbà, al-khalq. Níbí òun ló tó kan ohun tí à ń rí léyìí táwa ń sọ pé oore ni fún wa. Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ kan ohun tí à ń rí táwa ń sọ pé léyìí à aburú ni o. Àní àtèyí tá ń pè lóore, àtèyí tá ń pè láburú, oore ni ní ọ̀dọ̀ Olúwa ọba mi. Àmẹ́ni tí ń ṣẹlẹ̀ sí ó lè máa jáburú lọ́dọ̀ ẹ̀. Fanumin níbi ipò yìí ẹlẹ́kẹrin yìí, níbi pé Olúwa bá ṣẹ̀dá gbogbo nǹkan, a máa nígbàgbọ́ sí pé annallaha khaliqu kulli shay. Nípa Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala, òun ni adédà gbogbo nǹkan pátá. Wa anna jami'a al-makhluqat wa anna jami'a al-kainat makhluqatun lillahi ta'ala bi dhawatiha wa sifatiha wa harakatiha. Gbogbo ohun tí à ń rí pátá, ẹ̀dá ni wọ́n tó lu ọba mi dá wọn. Ó dá wọn, òun ló ṣẹ̀dá wọn nínú ìrísí wọn, ìrírí wọn bá ti ṣe rí yìí. Wallahu khalaqakum wa ma ta'malun. Ọba mi ló ṣẹ̀dá yín àti ohun tẹ́yìn gan alára ń ṣe níṣẹ́. Ó dá wa, ó tún ṣẹ̀dá ohun táwa náà gan alára ń dá. Ó dá àwọn nǹkan wọ̀nyí ní ìrísí ẹ̀, ìròyìn ẹ̀, gbogbo lílọ bíbọ̀ tí ń bẹ lára àwọn nǹkan wọ̀nyí, yìí sọ́tún yìí sósì ẹ̀, Ọlọ́run bá ṣẹ̀dá ẹ̀, ó sì kàkọ́lẹ̀. Al-Qur'ani sọ fún wa wípé Allahu khaliqu kulli shay wa huwa ala kulli shay'in wakil. Ọlọ́run bá ní adédà gbogbo nǹkan pátá, òun náà sì ní alábòójútó lé gbogbo nǹkan tó dá yìí, nǹkan kan ò pamọ́ sí. Ǹjẹ́ eléyìí òun ni àwọn ìpele èyí tí ìgbàgbọ́ mùsùlùmí ó gbọ́dọ̀ máa rìn lérí ẹ̀ tí a gbọ́dọ̀ gbàgbọ́. A ní ìpele àkọ́kọ́, ilmullahi sabiq, ìmọ̀ Ọlọ́run tó ṣíwájú gbogbo nǹkan. Al-muhitu bi kulli shay, ìmọ̀ tó kọ́ ká gbogbo nǹkan pátápátá tí ò sí nǹkan kan tó jáde kúrò nínú ìmọ̀ ẹ̀. Allahu akbar. Lẹ́yìn náà, kitabatuhu, alkitaba, ohun tó bá náà wá kọ, ohun tó bá mi kọ pẹ̀lú ìmọ̀ ẹ̀ tó mọ̀ lẹ́yìn gbogbo nǹkan. Mashi'atuhu, ohun tó wù ú pé kó ṣẹ kó ṣẹlẹ̀ básìkò nǹkan kọ̀ọ̀kan bá ń tó tọ́lọ́run wá ní kí nǹkan báyìí kó máa rí bẹ́ẹ̀, kó máa jẹ́ bẹ́ẹ̀. Lábẹ́ ẹ̀wù yìí, nígbà míì Ẹlòmíì àṣà síbẹ̀ ìgbà ṣe bọ́lúwọba náà lówó bẹ́ẹ̀ náà ni ọlọ́wọ́ba mi lahu mashi'a walil abdi mashi'a. Ẹrú gan alára òun náà ní ohun tí ń wò òun náà ní ohun tó òun náà gan alára mọ̀. Tọ́lọ́run sì tọ́ka bẹ́ẹ̀ fún wa nínú Al-Qur'an, ó ní liman sha'a minkum an yastaqim, fẹ́ni bá fẹ́ nínú yín láti lè dúró dédé, ìgbẹ́ni bá wù láti lè dúró dédé. Eléyìí ń pè wá síbi ń pé ká dúró dédé pẹ̀lú Olúwa ọba wa. Bẹ́ẹ̀ náà ní ṣe sí ọmọ ènìyàn, òun náà fi hàn wá ń pé àwa náà a ní ẹ̀wù wa nínú àwọn nǹkan míì tí ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ sì ni ànẹ́wù wa níbi àwọn nǹkan míì tí ń ṣẹlẹ̀. Eléyìí ló wù wá nú àwọn nǹkan míì, ó wù wá kó wù wá nú àwọn nǹkan míì, àmọ́ àtọ̀tún àtòsì tí mùsùlùmí ní pé kí ni kó gbà fọlọ́mọ ọba rẹ̀, kó ju ọjọ́ sẹ́ńlẹ̀ fọlọ́mọ ọba rẹ̀. Eléyìí ni ohun tí à ń lọ lérí ẹ̀, ní ohun tí à ń sọ yìí. Àánú òun ni ìgbàgbọ́ mùsùlùmí nahwa al-qadar, sí ohun tí a mọ̀ ní al-qadar. Ìpele ẹlẹ́kẹrin òun náà ni al-khalq wal-ijad. Níbi àwọn nǹkan wọ̀nyí a ti ṣàlàyé fún wa níbi ìtumọ̀ ohun tí ń jẹ́ al-qadar. Ìtumọ̀ ń pé mùsùlùmí gba ohun tí a mọ̀ ní qadar gbọ́. Báyìí náà ni ìpele mẹ́rẹ̀ẹ̀rin èyí tí al-qadar gbàgbọ́ gbà kọjá. Lára àwọn nǹkan wọ̀nyí, la yajuzu lil muslim al-ihtijaju bil qadar fil ma'siyah. Kí mùsùlùmí kó máa fi ohun tá a mọ̀ ní àkọọ́lẹ̀ Ọlọ́run fi ṣe àwíjàre níbi ìwà ẹ̀ṣẹ̀ kan, níbi ìṣìnà kan, eléyìí ò tọ́ sí mùsùlùmí. Laysa lahu fi dhalika hujja, kò ní àwíjàre kan níbi eléyìí. Tí wà ní pé ẹjẹ́ á mọ̀ wípé Olúwa ọba wa, i'lamu anna Allaha ta'ala amara bil amal wa naha anil ittikali ala al-qadar. Ọlọ́run ọba ọba àlekè ọlá ó pàṣẹ ká ṣiṣẹ́, ó sì ṣèkìlọ̀ fún wa níbi wípé ká máa fi kádàrá fi ṣe àwíjàre gbà kádàrá ti mí nì, kádàrá ti ẹnì, bó ti ṣe rí nìní níbi ohun tí ò dá ehe o, àbí níbi àti fi ohun tó lówó ọba mi pàṣẹ ẹ̀ ń pé ká ṣe láti lè fi sílẹ̀. A máa mọ̀ pé amara bil amal wa lam yukallif al-abda ma la yastati. Olúwa ọba wa àlekè ọlá kò lábọ̀ ẹrú lọ́rùn ní ohun tí ẹrú ò lè ṣe. Gbogbo ohun tó bá mi pàṣẹ ẹ̀yìn pé ká ṣe fi wòsàn al-abd, gbogbo ohun tó bá mi pàṣẹ ẹ̀yìn pé ká ṣe ní ohun tí ń bẹ nínú ìrọ̀rùn tẹ́ fẹ́ wú láti lè ṣe ní bó bá fẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tó léwa kó ní díẹ̀ inú tí ń bẹ ní ìrọ̀rùn fẹ́ wú láti lè kó ní díẹ̀ ní tẹ́wọ̀ òun bá fẹ́ kó ní díẹ̀. Ǹjẹ́ ká máa fi al-qadar, ká máa wá so mọ́ kádàr níbi wípé kádàrà tòun ni, kádàrà tiẹ̀ ni, eléyìí kìí ṣe ìlànà mùsùlùmí o. Bal khalaqa al-abd, Ọlọ́run ṣẹ̀dá ẹrú, wa huwa mutamakkinu minal iman, ẹrú yìí yastati'u minal iman, ó lágbára láti lè nígbàgbọ́ nítorí àwọn irinṣẹ́ kó gbọ́ Ọlọ́run bá gbọ́ tí ń bẹ lára ẹ̀, gẹ́gẹ́ bí àwọn tá a ti ṣíwájú nínú wáàsí, qadirun alayhi, ó ní agbára lérí ìgbàgbọ́ náà. Kama fil hadith, gẹ́gẹ́ bí ṣe ń bẹ náà wà Nabi sallallahu alayhi wa sallam, nígbà tó já sí pé àwọn sábà náà rí pé a nígbà tó ń kádàrá gbogbo nǹkan kí wá ní àbọ̀ ṣiṣẹ́ fún Ànábì ní i'malu fa kullun muyassarun lima khuliqa lahu. Ẹ máa ṣiṣẹ́, ẹ ṣe ohun tó bá mi bẹ̀yìn, ẹ jìnnà sí ohun tó ní ẹ má ṣe. Kullun muyassarun lima khuliqa lahu. Ẹnì kọ̀ọ̀kan, ẹni tá a ṣẹ̀dá ẹ̀, ẹni tọ́lọ́run mọ oore lára ẹ̀ tó dá lẹ́ni rí, iṣẹ́ kóṣoore náà, ìwà kóṣoore náà yóò jẹ́ rọrùn fún ẹni tó bá mi mọ̀ lẹ́ni ibú nínú ohun tó mọ̀ lára ẹ̀ tó kàkọ́ lẹ̀ bẹ́ẹ̀ fún, tí bẹ́ẹ̀ sì ń bẹ lérí ẹ̀, òun náà gan alára ọ̀nà tí ó gbà fi máa ṣàbòwò náà yóò jẹ́ rọrùn fún un. Abẹ́lọ́run bá kó ṣe ọ̀nà tá a mọ̀ gbà nínú ìgbésí ayé, kó ṣe ní ọ̀nà ìrọ̀rùn fún wa níbi iṣẹ́ olóore, kó lọ wá ní sábàbí níbi iṣẹ́ olóore púpọ̀.
Tí Olúwa ọba mi fẹ́ tó sì lọ́wọ́ nínú. Ǹjẹ́ nínú àwọn nǹkan tí wáàsí tó ń pè wá sí àkíyèsí ẹ̀, al-akhdhu bil asbab la yunafi tawakkul ala Allah. Lẹ́yìn ìgbà tá a mọ̀ pé Olúwa ọba mi kádàrá nǹkan, nínú ìgbàgbọ́ mùsùlùmí ní pé ká wá lo ohun, ká wá rìn lérí ohun tó bá mi fẹ́ tó tí yóò jẹ́ sábàb al-mashru'. Nínú àwọn wáàsí tó ṣíwájú, a ti sọ̀rọ̀ wá lọ níbi wípé ohun tí mùsùlùmí ó lò fi débi ohun tí a kádàrá fún, ibi tí ó gbà, ohun tí ó fi ṣàtẹ̀gùn méjì ni: asababul mashru' wa sábàbul mamnu. Ohun tí ó rìn lérí ẹ̀ ní ohun tẹ́sìn fọwọ́ sí, ọ̀kan nìní. Ohun tí ó yóò rìn lérí ẹ̀ níbi tẹ́sìn ò fọwọ́ sí, ọ̀kan nìní. Èyí tó yẹ kí mùsùlùmí ṣe gẹ́gẹ́ bí ìgbàgbọ́ mùsùlùmí ní pé kí ni ohun tẹ́sìn fọwọ́ sí pé kí n ṣe. Kì í ṣe wípé à ń wá wòsàn gbogbo ọ̀nà gbogbo láwàgbà, a lè jáde kúrò lábẹ́ kádàrá. Wọ́n àti ti sọ fún wa pé ìgbàgbọ́ mùsùlùmí, Ọlọ́run náà ti kọ̀kọ́ lásìkò tá a lò láyé. Kì í ṣe gba fẹ́ wá zìkí lọ́jọ́ sí gbogbo gbogbo la fẹ́ lọ la fẹ́ lé lọ, la fẹ́ wá lọ, a lè jáde kúrò níbi ohun tó kọ fún wa. Tá a bá wà lọ́nà haram, kò ní dín kò ní lé sí ohun tó kọ fún wa. Tá a bá wà lọ́nà halal, kò ní dín kò ní lé sí ohun tó bá mi kọ fún wa. Èwo wá ní àbọ̀ kó wa sínú wàhálà, kó wa sínú ìdààmú, kó wa sínú fìtínà. Ǹjẹ́ nínú tí ń bẹ nínú ìnígbàgbọ́ sí wípé mùsùlùmí ń gba ohun tá a mọ̀ ní al-qadar gbọ́, al-akhzu bil asbabil mashru'a, fífi ohun tí ó jẹ́ okùnfà èyí tí ẹ̀sìn fọwọ́ sí níbi gbogbo nǹkan, níbi nípa fẹ́ kó dúkìá jọ, ká kó jọ lọ́nà tí a mọ̀ ń pé ohun tí à ń ṣe yìí ó bẹ́sìn mu, ohun tá a fẹ́ tà yìí Ìsìlámù faramọ́, ohun tá a fẹ́ rà yìí Ìsìlámù gbà wọlé, iṣẹ́ tá a fẹ́ ṣe yìí Ìsìlámù gbà wọlé. Kì í ṣe pé tá a bá ṣe yìí kí ni ohun tá a fẹ́ ṣe? Àìgbà kádàrá ni o. Nítorí ohun tó fẹ́ léèní dájọ́ tá a ti ń bọ̀ wáyé ló ti bá wa wáyé, kò ní dín kò ní lé tá a fi jáde kó nínú ìyà yìí. Ǹjẹ́ èmi àti yín ká nígbàgbọ́ sí àkọọ́lẹ̀ Ọlọ́run tó bá mi kádàrá tó kọ lé gbogbo nǹkan? Eléyìí ni ìlànà mùsùlùmí. Nínú ohun tó jẹ́ ìgbàgbọ́ mùsùlùmí lára kádà, annahayu anil khawdi fil qadar. Ẹ̀sìn ò gbà wá láyè ká mọ̀ yọnu sí ohun tí ń jẹ́ kádàr, ká mọ̀ yọnu sí ohun tí ń jẹ́ alqadar, ohun tí a mọ̀ ní ohun tí ò ṣojú wa ni. Ìmọ̀ ò lè sọ kìíníkìíní ẹ̀ lọ́fà ló já sí pé lọ́dọ̀ àwọn àfáà ní àkídà, a mọ̀ wọnú babul qadar bil iman wa nakhruju bil iman. A mọ̀ wọnú ẹ̀ pẹ̀lú ìgbàgbọ́, a tún máa jáde pẹ̀lú ìnígbàgbọ́ sólúwọ́ ọba wa Allah subhanahu wa ta'ala. Anabi sallallahu alayhi wa sallam, wọn lọ jáde sáwọn sàhábà ní ọjọ́ kan tí wọ́n sọ̀rọ̀ nípa ohun tá a mọ̀ ní al-qadar. Anabi sọ fún wọn pé ma lakum tadribuna kitab Allah, tadribuna kitab Allah ba'dahu bi ba'd, bihadha halaka man kana qablakum. Kí ló ṣe yín tí ẹ̀ ń fi tírà Ọlọ́run tẹ́ ń fi kan fi lù kan, tẹ́ ń fi kan fi wé kan? Pẹ̀lú eléyìí làwọn ẹni ìṣíwájú ti pa wọn. Ìdán kò sínú ìgbàgbọ́ mùsùlùmí kọjá sí pé a fẹ́ máa sọ̀rọ̀, a fẹ́ máa ṣe fàǹfà níbi ohun tí ń jẹ́ al-qadar. Tí wàá ní pé kí ni ojúṣe wa ń bẹ̀, kí ni ohun tí a fẹ́ gbàgbọ́ ń bẹ̀. Àbọ̀lọ́wọ́n bá kó ṣe wá ní mùsùlùmí òdodo, kó ṣe wá ní mùmínì òdodo. Ibi ìlàdẹ̀ ń dó nínú ìjókòó wa tòní. Walana liqa'at ukhra bi idhnillahi ta'ala. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر،